But he didn't pick up my calls. I called him repeatedly for like a week, but he did not pick up. So I stopped calling. So I think around November, yeah, it was around November, he sent a message to my lawyer.
Okay.
Yeah, he sent a message to my lawyer that I should bring Liam to him, that he wants to perform a DNA test on me. So my lawyer sent it to me, and I told my lawyer that I am scared. Like, I'm scared to take my baby to him because he has gone out there to say so many defamatory things about me. He has
Wunmi she's lying. Wunmi, there was a time tí Wunmi fúnra rẹ̀ sọ pé tó pé tó ní bàbá bàbá tí nǹkan bá ṣọmọ òun, because nígbà yẹn ṣé mọ̀ nǹkan tó fi ń ṣe pé I was actually, you know why these people are really fighting me? They want to be killing people and still here they want you to be praying for them, for their own children after killing people's children. Do you understand? So let me just tell you reason why then. You know, I was crying. I was crying seriously that ẹni tó pa Mohbad òun kọ báyìí báyìí ló máa ṣe. He called bàbá yẹn, Wunmi ló pa Mohbad. Wunmi should be get arrested. Wunmi should submit. Lagos State, torí pé deputy Lagos State, ṣé ẹ rí deputy Lagos State, tẹ́ ẹ̀ bá ti ṣe eléyìí, ẹ mọ̀ pé Hamzat tó fẹ́ lọ sí president kò lọ, kò ní lọ. Ẹ tún gbé ogun dáadáa síbí báyìí fún mi. Ó ti yé yín. Ṣé mọ̀ pé ìyà ò bá mi lára ń bọ̀ tí màá sọ fún yín pé mo stubborn, mo stubborn kú. Mo stubborn die. But mi dẹ̀ ní kú lọ́mọdé. Get this girl, do the needful. Ẹ ní lọ, ẹ ní lọ sí. Tẹ́ bá ti ṣe tán, bóyá tẹ́ bá ti ṣe tán, ṣe bọ́ọ̀ ni wọ́n ti impeach Ọbaṣá yẹn. Mo dẹ̀ sọ fún yín gbà yẹn. Ṣé rí eyín tájà tó bá like ọmọ ẹ̀ ló máa fi ń ba ṣeré, tó náà ló máa fi ń gé jẹ. Ṣé rí, none of you give me any dime. Mo dẹ̀ mọ̀ pé kò sí time tẹ wà lórí ẹ̀ tí ò lè padà wálẹ̀. Ọdún ẹ̀ ti ní connection yín o, ṣùgbọ́n ilé ayé ti yàtọ̀ sí tèṣì. So ti yé yín, ẹ ṣe necessary things. Ìgbà yẹn ló pe máa yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ sọ fún ọlọ́gọ̀ Scopido yẹn, bàbá Mohbad, kó sọ fún ọmọ ẹ̀ kó ní kó abùnmi olóṣì iṣẹ́ ẹgbẹ́ lọ́jọ́ orí. I am telling you, but èmi ò dẹ̀ ṣe é torí anybody. I'm doing it because some people just want to be wasting people's life. They want to be wasting some.
That he hates So much.
Wọ́n fẹ́ máa waste. Ó ní àwọn tribe kan, àwọn tribe kan ní Nàìjíríà tó fẹ́ máa waste, wọ́n believe pé they are not counting ní Nàìjíríà yẹn. There is some tribe, òun ló fa oríṣiríṣi ìjà tí àwọn northern náà tó ń fi dìde, tó ń fi bẹ̀rẹ̀ sí bára wọn jà yìí, tó ń fi ń dìde sí yín yẹn. There some people believe in Nigeria that some people are better than some people, and you are still the same. Ẹ sì wà ní ẹjẹ́ ẹjẹ́ kan, ẹ máa believe pé better. Yorùbá máa believe pé òun better ju àwọn kan lọ.
I can even
Especially those Ìjẹ̀bú yẹn àti àwọn kan party kan náà ní kínní àti Èkó yẹn, òun náà ṣe fi fẹ́ fọwọ́ lá. Yes, this girl is from Lagos State, from Ẹ̀pẹ́. Wọ́n believe pé wọ́n better ju àwọn state kan lọ. Ẹ ṣe necessary things. Wunmi should be ẹ ṣe kíní yẹn, ẹ ṣe kíní yẹn, ọ̀kan ṣe kíní yẹn fún yín. Sanwó-Olú, tẹ́ ẹ bá ṣe kíní yẹn, torí pé àti ẹ̀yin ẹ̀wọ̀n lẹ máa ń support àwọn èèyàn tó bad. You know I like you, but at the same time, when it come to the truth area, tí àǹtí àwọn sọ̀tọ̀ a máa sọ ni. Mo ti sọ pé mi ò fẹ́ kó impeach yín, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe needful, ẹ gbélé kẹ́ ẹ rubbish òkú òye, kẹ́ ẹ sọ pé kí wọ́n má mọ ẹni tó pa ọmọ yẹn tí gbogbo ayé béèrè fún yẹn, kí wọ́n má sọ ẹni tó pa, kẹ́ ẹni tó pa yẹn, kẹ́ ẹ fi position yín kẹ́ fi di. Either you wọ́n mú ọmọdé yìí, or kẹ́ fi position yín di, kó impeach ẹ̀yin náà before the time. That's it. Either this boy, this guy, they say the truth and let the ẹni tó pa Mohbad kó ṣe kọ́ dẹ̀ lọ sí òkú ọmọ yẹn, kọ́mọ yẹn yẹ́ra rẹ̀ wọ́n, or kẹ́ fi position yín di. You two things ni, it's optional. Choose one. Support this one. Kẹ́ fi position yín di, kó impeach yín at that moment, kó dẹ̀ bẹ̀ sí investigate yín, kí EFCC come after gbogbo nǹkan tẹ́ bá ti ṣe.
He even went as far as trying to
Nobody, mi ò lè against Liam. Kó jẹ́lẹ̀ gan, kọ́mọ yẹn gan kó má jẹ́ ọmọ Mohbad, ọmọdé ni. But at the same time, ó lè gbé ọmọ tiẹ̀ kó wọ́n kó fẹ́ kọ́ ọmọ tiẹ̀ wà láyé, kó dẹ̀ pa ọmọ lọ́mọ. Kẹtọ́ máa lo opportunity, kẹ́ máa tó lọ ẹsẹ̀ owó iṣẹ́ tó bá tún ṣe náà, kẹtọ́ máa kó fún ọmọ tí ò bá ń ṣe tiẹ̀. What a nonsense. Intention yẹ tribalism òṣì yẹn kò ṣiṣẹ́ lọ́dọ̀ mi bíbá. That's why I hate you now. Wọ́n máa sọ pé ó ń support Haúsá. Ṣé Haúsá bá mi jà ní? Ṣé mo Haúsá ló lé mi dé Canada ni? Ṣé Haúsá ló gbógun tèmi bí ni? Haúsá ò lè gbógun tèmi láì sọwọ́ Nàìjíríà, láì sọwọ́ àwọn Yorùbá ń bẹ. Ẹ̀yin lẹ́ ń da gbogbo, ẹ̀yin lẹ́ ń da gbogbo nǹkan ara yín lẹ́ ń da gbogbo nǹkan mi rú látijọ́ yìí.
Cajole my brother-in-law to lie, like to implicate me one way or the other. Yeah, because you said it online that I used to put substance in my husband's food.
Who said this?
My father-in-law. Then I would go and F around after. Because he never knew it was my brother-in-law that prepared my husband last meal. So when he got to realize that it was my brother-in-law, he put
If you marry a husband, by the way, and that husband was injured, he fought with his friend, and then he need to eat that day. Àbúrò ẹ̀ ló lọ sí Indomie fún. Are you a wife? Anyway, that's not what I'm saying now. Torí wọ́n máa sọ pé wá láti Ẹ̀pẹ́ ẹ tó bá ti gbógun ti Wùmí, wàá máa gbógun tọmọ mi. If anybody do that to me, má bèbè pa yín. You choose one. Ó ti yé, wọ́n máa sọ pé gbọ́rọ̀ lọ́rọ̀ sórí, kì í ṣọ̀rọ̀ lọ́rọ̀. Iṣẹ́ tọ́lọ́run mi mò ń ṣe. Iṣẹ́ tàwa dẹ̀ tún ikọ̀ kò ń pa ikọ̀.
Called through to my mother-in-law, and unfortunately, I was with her that day. So he just called to tell her that, oh, he just got to know that it was Adura that prepared my husband last meal. That Adura and Mama should come over to his house in Ikorodu so they will know how to package the whole
Ok, ṣé nǹkan tó ń sọ ni pé ṣé wọ́n ìgbà tí wọ́n ti lọ ṣe DNA test, àmì tí wọ́n ti lọ ṣe autopsy, ṣé wọ́n sọ pé poison ló pa? Ṣé wọ́n sọ pé poison ló pa? Torí náà you talking about Indomie, torí pé ìdá kò fẹ́ sọ pé òkè oúnjẹ tó jẹ láti o kìíní kan ló jẹ níbí ìbàyìí náà. Ó tún sọ pé ẹ ìgbà tó fẹ́ lọ sí òkú yẹn, wọn ò sọ fóun, wọ́n ti gbé díàmù sínú báàgì, wọ́n ṣe kìíní kan kìíní kan. Irọ́ ló pa. Ní nǹkan tá a rí ní òkú tán lọ sí tó yẹ pé wà ń bẹ̀, torí ẹ̀ wú báyìí, orí ẹ̀ wú, ibi ojú ẹ̀ wú báyìí ni.
Thing and put it on my head. I was so fortunate to be with Mama that day because I had to put it on record. And
So you have a recording of this?
That's they should, so that they will not to put the on my head.
They ask you question, why, yes or no? Do you have the recording of it? Where they are saying that you, why can't you put it in recording? You that record Mohbad, gbogbo nǹkan tẹ̀ jù síta pé tó bá kú tó ní tó bá pa òun tán. Why can't you record it? Say whatever n tó bá ti pa Mohbad, n tó bá pa. Wọ́n ní ẹ bàbá the gọ́mọ náà fẹ́ lọ ṣe ẹ kínní. Ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, kí ló dé tó kọ́kọ́ gbé fake kan pé wọ́n ti lọ ṣe DNA, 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 kọ́ má drag káṣí má bàtú mo Wùmí ló pa Mohbad. Wọ́n jà ní bàmí sẹ́, wọ́n ní nǹkan ogun níbi ọrùn, wọ́n ti jà nílé, wọ́n mọ́, wọ́n ti jà nínú mọ́tò. Even the Prime Boy ní beginning, tẹ́ bá lọ wo chat mo ti kọ́kọ́ ṣe rí Wùmí, Prime Boy was praying, I mean, was actually supporting Mohbad, I mean Wùmí. Wọ́n pọwọ́pọ̀ pa ọmọ yẹn ni because ó gbúdọ̀ wọlé níjọ́ yẹn. He's dating somebody that is well known to the public. Ó tiẹ̀ oh, you can date anybody tó bá wù ẹ̀ bọ̀ tó bá tù wà ní tó ṣẹlẹ̀ ní.
And that Adura should come to him, oh, because he does not want to lost another child, because now he didn't know that it was my brother. You know that
Now, ìgbà tó ń pe Prime Boy sí TVC ńgbà yẹn tí wọ́n place a wanted, Prime Boy sọ kankan, ó ní, "I don't know why Wunmi want to throw me under the bus." Ó ní, "I don't know why Wunmi want to throw me under the bus." Èlò pé bíi pé àwọn jọjọ plan kìíní, àwọn ti jọjọ sọ nǹkan tá a máa jọ sọ, kí ló dé tó wá fẹ́ throw èmi nìkan èlò? Kò sọ pé maybe ó fẹ́ pa, ó ní, "You want to throw me alone." Check the interview with the TVC ńgbà táwọn ọlọ́pàá place a wanted.
Prepared his last meal, and he has gone out there to talk about me putting something in his food, because now we do not know the result, what the autopsy would bring. Like, what if the autopsy said he died of poison? Like I'm so grateful I was with my mother that day because it's not still I had the intention of recording it, but I just had to do the recording because I need, like his intention was really bad. And for him to have thought of something like that, I feel like, ah, this man does not have my best interest at heart.
But I was so fortunate to pay my daddy, so I had to make the to put that thing on record.
I understand, but that essentially means that your father-in-law wanted to accuse you of murdering your husband.
He has tried. There is nothing he has not said. So when he got to realize that it was my brother, but I know that prepared that last thing, he stopped that.
The people supporting Wunmi, irú àwọn wèrè kan tó sùn mí sí kóòtù báyìí, wọ́n support Wunmi, wọ́n support Ìyábọ̀ Òjó yẹn. I hate them with passion and they want me to be supporting them. I know them, their group, they sacrifice people. They have group like that, they sacrifice people for their own life. Mental problem they ló ń worry wọn. Tó bá gbébọn sórí wọn lónìí tó ń pa wọn, bóyá wọn máa sọ pé bóyá èèyàn yẹn máa sọ pé ẹnìkan máa ó increase life yìí. Àbí just
Poison narrative. Then he moved to many other ones. Yeah.
A question for those of us that may be ignorant of this.
Okay.
Why can't you do the test without him?
The reason is because I have been called different names. He has called me a promiscuous
But Wunmi àti Ìyábọ̀, wọ́n place, wọ́n ti fi sórí media ńgbà yẹn. Mo ì ní lọ́wọ́ tó ń sọ pé àwọn ti ṣe DNA test, wọ́n lọ forge DNA test kan, wọ́n gbé síta, wọ́n sọ pé àwọn ti forge, wọ́n lọ pé kìíní nígbà tá a fi sọ̀rọ̀ gbà yẹn. I posted it and everybody believe it. After some time, wọ́n sọ pé irọ́ ni o, irọ́ ni o. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn kàn ní kó lọ ṣe interview. All of them, they be do, wọ́n máa sọ̀rọ̀ kan sí interview jẹ́nu, wọ́n máa wá pity káàkiri.
Woman. He has called me a cheating wife.
If you like the guy, if you love him, wọn ò ní láti máa query ẹ̀ kán tiẹ̀ kán máa wọ lọ ẹ̀ nífun kó tó di bó ṣàlàyé kó tó pa. Wọ́n sọ fún mi náà, wọ́n ní èmi ni mo wà ní Canada ń bìbà bàbá Bukola, àwọn tó pa wà ní South Africa, but nǹkan tó kàn fẹ́ sọ fún mi náà ni àwọn tó dẹ̀ ṣe ń gbà yẹn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní di demote finance mi bìbà. Ó ní àlá tí mo lá tí mo dédé rí, Ọlọ́run Elédùmarè ń gbọ́, mo sọ lórí media jẹ́, mo ní mo rí prime minister mi, ìlú prime minister mi kọ́, prime minister Canada, mo ní mo rí ní Abẹ́òkúta nílé àwọn òṣèlú olóṣèlú kan. Kò dẹ̀ lu Abẹ́òkúta ní physically, but ó ti yé mi, majority of those things ó ti yé mi. Nígbà tó dẹ̀ débẹ̀, mo dẹ̀ rí pé wọ́n sọ pé kó sún mi báyìí, kó sọ ọ́ di báyìí. Wọ́n sọ ni wọ́n ní káwọn méjì báyìí sí àwọn méjì báyìí sí, wọ́n ní kó sún mi báyìí, wọ́n ní kó fi ara ni mí. Mo rí gbogbo ẹ̀ pátá ni mo rí. Gbà tó tún yá, mo tún rí pé wọ́n sọ pé okay o, is talking to her mother. Stop looking for excuses. It's my life. Don't tell me what to do with my life. If you love me, tó bá jẹ́ pé fẹ́ fight fún mummy mi náà, ẹ̀yin tẹ́ máa ń kọ́, you are just looking for excuses so that people can eliminate you. Cannot eliminate me. For your information, get that into your skull. Ẹgbọ́n yẹn ṣe ti yín. So the only weapon tí mo ní náà ni prayer, and you want me to drop the prayer also. The prayer weapon you want me to drop it, it's not going to be possible. Tẹ́ bá tì mí mọ́lé gan, ẹ̀ lè tì mí mọ́lé for what? I will pray.
Been called different names that people tend not to believe whatever I have to say anymore. Like, he has said so many things to my persons, and I feel like if I should get the
Ọ̀rọ̀ tó bá sọ sí èèyàn kò matter. Ọ̀rọ̀ yẹn ò ní jẹ́ kó dùn ẹni wàá jẹ́ kí to prove the truth, I mean to prove you are innocent, that ọ̀rọ̀ yẹn, but because you know ọmọ nǹkan tó ṣe now.
DNA done without his consent, without him being present, that will cause another riot.
Don't say Don't say
That will cause another problem because you know that is what he actually want me to just do one silly mistake because he knows that I already caught him. Like I'm about to stop his means of surviving. And he knows that once, so now you just want to frustrate me to do things out of anger. So you want to frustrate me to go ahead and do the DNA. So once it is done, then he will start going out there that, oh, the result is fake. And people will believe him because he's
There's nothing difficult about this. Even you don't need any gbogbo preparation máa sọ pé you have to go to court. Ìgbà tó kọ́ tó ní kó wá ṣe DNA gbà yẹn, ó sọ, Ìyábọ̀ sọ pé tó bá máa ṣe DNA, wàá kọ́kọ́ lọ ṣe lamẹ́ríkà, wàá ṣe ní Canada, wàá ṣe ní London, pé wọ́n fẹ́ ṣe DNA, pé yàn kú sí ẹ lọ́wọ́. Go and do the DNA, okay? Let these people tó ń tọ́ṣọ̀ mi kán tọ́ṣọ̀ mi.
Kàn sọ pé òkè gbogbo nǹkan tí bá qualify fún àtọmọ mi ní system kàn máa fún wa, but go and do the DNA test and tell us the person, what happened between you and Mohbad. Lagos State, do the needful. Ẹ ṣe ní, ẹ ṣe right thing. Ó ti yé yín. Tẹ́ bá sọ pé tọ́ bá ti gbógun ti Wùmí, ẹ bá máa gbógun tọmọ mi. Ìyẹn kọ́ ni. Mi ò sí nínú gbogbo òṣì yẹn. Èmi àti ẹ̀ ò sí nínú àsínú level kan. Story wa yàtọ̀ síra wọn. Ó ti yé.
That, oh, the result is fake. And people will believe him because he's been the only one.
I can never be accused of ipe mo bímọ pé ọkùnrin kan máa sọ pé ọkùnrin kan ló ní. No, I cannot be. What a nonsense.
Talking. Do you understand?
I get that. I get that. I get that. But do you think even if it's done in a reputable hospital, He will still be able, people will still believe him?
Hospital.
Because if according to you, he's trying to frustrate it.
I don't think you like, do you go online often and often?
No, I don't.
My father-in-law is not a celebrity. He's everywhere.
So I don't understand what you're dealing
Ah, people like he's at least in a week. At least he do grant interview. I think, if I'm not mistaken, like two or three times in a week.
It doesn't matter. It doesn't matter. Ọmọ ẹ̀ ló kú. Ọmọ ẹ̀ ló kú. That doesn't matter. Ìyẹn ò kò ìyẹn ò matter. That's not an issue pé kì í ṣe celebrity. Ìyẹn mi pé Ìyábọ̀ Òjó ò ní celebrity one. Interview doesn't mean for celebrity alone. Okay? Celebrity wo? Celebrity my foot.
And to listen to whatever he has to say because he has been the only one talking. Like the rest of the family has just been silent, because of the legacy of my husband. There is no way we would talk or say anything that my husband's name will not be attached to it. No. Right now, as I'm here, I'll be addressed as Mohbad's wife or Mohbad's widow. So his name is attached to whatever. So the glory is being attached. So I don't want it to.
Which glory? Which glory? You are proud to be a widow at the age of something. Which glory? You fought your husband and mistakenly that guy wọ́n ló ṣubú, ó fọrùn kọ̀ọ̀kan àbò fọ́ nǹkan mọ́ lórí. Ẹ̀jẹ̀ wà, wọ́n rẹ́jẹ̀ nínú pósí, gbogbo nǹkan. And you are just Wunmi, just go and do the DNA test. Okay? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa mo I used to check face of Quebec people because some people in Quebec, they say, "Hey, you have to support me." I'm not supporting killer o. I never kill láyé mi, mi dẹ̀ ní kill, torí tó bá pa ọmọ ọlọ́mọ, wọ́n máa pa ọmọ ẹ. Mi ì pa ọmọ èèyàn rí. Eléyìí in tó ṣojú face to face, you nǹkan tí everybody is clear to everybody in your wide world, and then you are selling story. Story eléyìí ni Ìyábọ̀ máa ní kó lọ ṣe. Bóyá owó tiẹ̀ gan, owó tí Mohbad pa ni wọ́n fi ń ṣe marriage fún Priscilla náà, wọ́n máa sọ pọ́kọ ẹ̀ lólówó. Wọ́n máa sọ pé the guy, the lady get money o. Ìjọsìn náà wọ́n sọ pé she jealous of them. Ìwọ wo làkàrà wà, àmì làkàrà wọ́n wà tí wọ́n mẹ̀mí ti ń ṣoge. Mi ìdẹ̀ wọ, mi ìtọrọ wọ, mi ìtọrọ jẹ, mi ìdẹ̀ pààyàn jayé. Mi ò pa anybody jayé. Àwọn èèyàn fẹ́ pa èmi láti jayé, èmi dẹ̀ kọ̀ láti jẹ́ kó pa mí jayé. Nobody can pa me. Ní ẹ̀mí pé the English, the meaning is that nobody can kill me for you to want to enjoy. Wunmi, submit yourself. Lagos State, do the next. Mo sọ nìyẹn o. Ọkọ impeach yín mi ìjọba sá. Simple as that. Ṣe àmọ́ pé Bọ́lá ló jẹ arógun, I mean, arógun dádì àbí kí ni wọ́n ní? Ọlọ́run ni arógun má, arógun má sá, aṣọ̀tẹ̀ má rù, àti jẹ́ aláṣejù bọ́ nínú omi gbígbóná. Oríkìlẹ̀ bàbá mi ni Ọlọ́run dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. I am not I am this. Tó bá jẹ́ Quebec ni mo wà ń sìn, wọ́n oríṣiríṣi nǹkan lówó tí mo ń lọ Quebec tó yẹ pé máa lọ, àwọn boys wọ́n máa tẹ̀lé mi lẹ́wọ̀n, wọ́n máa tẹ̀lé mi kiri. You telling me a lot of people be calling me from Quebec system. Nobody must disturb me. Stop disturbing me. Face your problem, don't face me. I said no to killing and terrorism. And if you know you are part of it, you focus your bullshit and focus yourself, don't focus on me. Wùmí, Wùmí ló pa Mohbad. Àtọ́ tó bá jẹ́ pé ìwọ̀gbọ́n wá ń cover àwọn tó pa Mohbad, jẹ́ pé ẹjọ́ pa ni. How can you marry somebody? When you love me, you love my dog. I was 6 years èmi àti bàbá ọmọ mi àfẹ́ra mọ́. Ẹ lọ bèèrè lọ́wọ́ ó níyàwó.
Check the stories on the media. The day he died like this, I recorded, I was interviewed the lady. What happened to him? He said he died, he died. Àmúní mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀ pé he died, he died báwo? Tó bá gbé ti fi mílẹ̀ láti jọ ẹ̀kẹ́ fi finance mílẹ̀, ó láwọn tí máa bá fa wèrè. Mi ò bẹ̀rù yín, mi ìbẹ̀rù Wàsíù. Wàsíù gbé ìbọn dání, ṣùgbọ́n tó bá lè pa èèyàn kó sọ pé òun ló ń pa tí wọ́n dẹ̀ ní pa lẹ̀ kó pè mí lọ́mọ àlè. You can't do shit. You can't do your shit. Mo sọ ni àdàbí tí n bá pààyàn rí, àdàbí tó pé mo ń sọ fún yàn pé lọ́ba mi bá ti yàn jẹ́, mi ìbá ti yàn jẹ́. Ọ̀rọ̀ Mohbad, èmi mo kọ́kọ́ gbé lórí social media, and by vision ni mo fi gbé. Wọ́n láwọn celebrate Nàìjíríà ń pa èèyàn. Ìwọ náà ẹnìkan o, your father-in-law is not a, I'm not supporting your father-in-law. Your father-in-law has been rude to me. Ó rude gidi gan. To be a caregiver. Tó bá ṣe, kí ló fẹ́ ṣe? What if you don't do it, what do you want to do? That's the òun ló rọ̀ jù tó lè ṣe. Tó bá dẹ̀ ṣe lọ máa ṣe kìíní. You said, "Good afternoon, Auto Bola. I know you took a course in health care in Canada, most especially in taking care of elderly. Will you recommend it for someone coming from Nigeria to Canada?" Anything I cannot choose for you. You have your mind. I choose for myself. Nobody recommend that for me. You should be working with your brain. Everybody has a mission. Everybody has a vision. You should follow your vision. I follow what I want then. So I cannot recommend anything for you because I don't even know you. Why should I be recommending things that I don't? I don't know you. I don't force it. Nobody force. We don't recommend things for you. How can I recommend it for you? You, when you are coming to Canada, you know what you want to do. But mo ti ń bọ̀ ní Canada, mo ti mọ nǹkan tí mo fẹ́ ṣe. So don't disturb me, don't distract me, go shut up.
I don't want the legacy to get ruined for me. But I'm very sure like that is why the other family member has been quiet. And you know.
So what are you going to do? Because if I understand what you're saying that because of the way that he has mobilized public sympathy, anything you do now will be misinterpreted.
The public, It's true.
So you're being careful. But it seems like at least you know, because if what you're saying is he doesn't want to do DNA.
He doesn't.
So it feels like you have no other. So what other choice do you have?
That is why I'm here. Like, I feel like there should be an organization protecting children in Nigeria, because I know that all of this thing happening to Liam can never
Okay, if your father-in-law doesn't want to do the DNA test again, it should be your pride. It should be your pride. And just tell him, tell the police what exactly what happened between you, what happened to his son. He has, the man, to be sincere, he has right to ask, okay? Because he trained that child. Wọ́n bá ní issue. Let me tell you, the father of my baby, we fought for 6 years. We are no longer together. We are no longer husband and wife before he died. But today, ọjọ́ tó bá tanná lórí ni mo ṣì ń béèrè fún. I still feel like I want to know exactly what happened. Ọdún àti mọ́ gbogbo kan tó ṣẹlẹ̀, wọn kò fún wa injustice ni. Ṣùgbọ́n torí ẹ̀ náà la dẹ̀ ṣe ń fèpè sí wọn. Okay, àfi tó bá ṣe necessary thing tó yẹ pé position àti role tó yẹ kó play láyé ọmọ ẹ̀ yẹn, bóyá kí èèyàn kó kọ́ ọmọ sọ pé ọmọ fẹ́ lọ school sí, ó wà lo ìbò, ó ń sanwó school ọmọ ẹ̀, kẹ́ ẹ san o, kẹ́ ẹ máa ṣe dáadáa o, kó má dẹ̀ feel ẹ̀ mọ́ o, ṣètàn tó kó má feel pace state bàbá ẹ̀ mọ́ o, then we forget about it. But kí ẹ má kó má sí ẹni kíní ibi tó àwọn tó bá tún yẹ kó tún ṣe dáadáa fún bí ọmọ òrukàn kẹ́ tó wá máa block ẹ̀, á máa fèpè pa wọn. Ṣé ti yé? We are no longer together. But I show the love that I have to my daughter, that I got for my daughter. Also to him, I extend that to him. And he was killed unlawfully. You understand? And I know what has caused the problem. That's why I was talking. You know, I know that people have been giving us problem for fun just because they want to have our things. I know just because they've been collecting our things and now wọ́n á bèlè pé o àṣírí wọn fẹ́ túre o, àti gbogbo wọn o, àti gbogbo wọn o, wọ́n dẹ̀ ní ẹ jẹ́ ká kúkú pa wọ́n tó ń ṣe nìyẹn. Ẹni tí mi ò fẹ́ mọ́, ìyẹn ẹni tí ìwọ sì ń fẹ́ tó yẹ pé ẹjọjọ sùn ni.
Ẹ jọjọ lọ sí party ní ọjọ́ yẹn, ẹ jọ wà nínú ilé kó tó di pé mi ẹ̀ jábọ́. Ó dẹ̀ ń ṣojú bèrèbèrè báyìí, kò ní dá mú àwọn tó bá ń sọ̀pọ̀ ẹ̀ tó bá ní kó má sọ kán ní wọn ò fẹ́ káṣírí ẹni tó pa Mohbad yẹn tú. Ẹ gbogbo yín pátá, ẹ jẹ́ wá sọ fún yẹn, máa dájẹ́ kú ọmọ. Mo ti máa ń parẹ́ tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá ti ń sọ wípé tó jò ló pa, tẹ́ ẹ dẹ̀ sọ pé kí wọ́n máa tẹ́ ẹ kàn dẹ́nu mi lówó oró tẹ̀ dẹ̀ dáná ni pé ẹ fẹ́ dá nìkan jẹ owó iṣẹ́ tí Mohbad ṣe. Ẹ tún máa fẹ́ ṣe bíi pé àti pa àpagbé ni. Tẹ́ ẹ bá ti pààyàn torí pé ẹ jẹ́ cultism níta bá ti ṣe, ọmọ Èkó ni wá, Èkìtì ni bàbá ẹ̀, kò ń ṣe ọmọ Èkó, a lè pa anybody wo tó bá ti wá láti state míì. Ó ti yẹ yín ẹ̀yìn nǹkan tẹ́ ṣe nìyẹn. But nǹkan tí mò ń sọ fún yín sìn ẹ́ ṣó bá bò dáhùn, tó bá lòun ò ṣe DNA test mọ́, royalty ẹ̀, ẹ discuss ń pa ẹ̀. Ókè, ọmọ Mohbad ni o, royalty Mohbad ò lè lọ fún Liam nìkan. Ṣó ti yé? Torí pé tó bá wà láyé, ó náà ó bá máa fún bàbá ẹ̀. That's what they do in Nigeria. They extend, they used to give, especially when the parents are good. When you train your child, they see your child like investment ẹni. Tó bá ti tọ́jú ọmọ yẹn dáadáa, tó bá ti ń gòkè, a máa tọ́jú ìwọ náà. Bí Nàìjíríà ṣe mentality Nàìjíríà nìyẹn. Irọ́ ò dáa ká máa tọrọ àwàjẹ́ pé nílùú òyìnbó o, gbogbo ogún o, wọ́n á kó fún ọmọ o, wọ́n á kó fún ẹnìkan o, wọ́n á kó fún even gan. Iṣẹ́ tèmi fúnra mi gan ṣe tí wọ́n mọ̀ pé mo wà òkè kó tó di pé mo fẹ́ bàbá Bùkọ́lá, tó jẹ́ pé jẹ́ta jẹjọ sí, àwọn èèyàn sì fi ọ̀bọ lọ̀ mí lórí ẹ̀ bí mo ṣe jókòó yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àkàìmọye nǹkan tá jọjọ ni tó jẹ́ pé wọ́n ti gbé tà tí wọn ò fẹ́ kí àwọn yẹn náà tún wà tó ń jà lábẹ́lẹ̀, tó wọ́n máa ṣoògùn má wálé o, ẹ má jò wálé o, tó wọ́n máa ṣaṣẹ́ oríṣiríṣi. Gbogbo ẹni tó bá ti ní kí n má dé, tẹ bá ń ṣaṣẹ́ tì mí, gbogbo ilẹ̀ máa gbọ́mọ gbìn. Tí Ṣọlá bá wà nù, wọn á gbọ́mọ sí. Mi ì ṣeré sẹ̀, mi ì bẹ́ anybody ṣeré sẹ̀ ní level tí mo dé, mi ì bẹ́ anybody ṣeré sẹ̀, torí ayé kan ló wà. Tó bá ti pa ẹ̀, ò wáyé mọ́. Má jẹ́ k'anybody tàn ẹ́ jẹ, ò wáyé mọ́. Torí bẹ́ẹ̀, tẹ́nìkan kan bá fẹ́ pa ẹ́, irú àwọn ọkọ àti àwọn kan tó náà para wọn náà gẹ́ra wọn lóko, ìkan náà ni kóun tó kú, òun náà máa méṣe pé òkú kó má wulẹ̀ wá wá ní ayé, kó wá ló fẹ́ máa gbádùn. Ọdún wọn dọ́mọ wọn lóró ni, ṣùgbọ́n ọmọ wọn yẹn náà sì máa dàgbà. Ó ti yé? Torí ẹ, anybody tó bá sọ wípé ẹ ọmọ ẹ mà ní, téèyàn bá kú, ọmọ kú, ó forí gbojú. Ọmọ tí ò bá ti ṣàánú mi, mi ní ṣàánú ẹ. Ìyá tí ò bá ti ṣàánú mi, mi ní ṣàánú ẹ. Ẹni tó mo sọ fọmọ mi nísìnyí báyìí, bí mo ṣe ń pariwo tí mò ń fẹ́ fún ọmọ mi ni mo ṣe ń ṣe, torí Olúwa tolúwa ni mí. Àánú Olúwa pọ̀, ayọ̀ mi dé, Olúwa ṣe fún mi, Olúwa rẹ̀ mí lẹ́kún ni mo ṣe ń ṣe. Kò lè lówó lọ́la àbí kó ṣe dáadáa kó lóun ò ní tọ́jú mi. Tí n bá sọ̀rọ̀ sí ọmọ bẹ́ẹ̀, God forbid, Ọlọ́run ò ní sọ́ dìdàkudà mọ́ mi lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ kí ayé ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó má wúlò. Á wúlò fún mi, á wúlò fúnra ẹ̀, á wúlò fún Ọlọ́run. Ṣó ti yé? Ṣùgbọ́n tó o bá tọ́jú èmi, o ò ní right. Torí ẹ̀mí ìfẹ́ kó ní orí burúkú kan máa gbé nǹkan kan, kó máa lóun preach, kó máa kẹ́ máa ṣe orí burúkú, kẹ́ máa lé ṣe rí Wùmí. Wùmí ló pa Mohbad. Tí Sanwó-Olú ò bá ti gbé lọ, ẹ lọ́bì kankan mọ́. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, President Bola Ahmed Tinubu, ẹ tètè bá wa nǹkan kan ṣe sí Lagos State. Akínrógun of Lagos, ẹ bá wa wá nǹkan ṣe sí Lagos State. Ẹ bá wá nǹkan ṣe, torí àdúrà tá a máa gbà fún yín náà pé all our leaders receive the fear of God. Mi ìgbàdúrà fún protection púpọ̀, torí gbogbo ìbọn tó ń fi ń protect ara èèyàn, gbogbo orderly security lè ní. Fear of God, tẹ́ bá dẹ̀ ti ní fear of God, wisdom máa wà, ẹ máa máa wà energized every day. Wùmí, gbogbo all this nonsense, ẹ máa máa lọ grant interview wèrè kan tó máa máa lọ viral, ẹ kó sì lọ. Ìyábọ̀ Òjó, is he also involved in this scene when Mohbad was alive? Ó ṣàlàyé gbogbo nǹkan tó ń lọ lábẹ́lẹ̀ fún. Ó gbé lọ sí London, gbé padà wálé. Ó délé tán, wọ́n pa tán. Ọjọ́ tó lọ ra pósí ṣe ló ń jó. Àwọn kan wà ní Quebec ń bẹ́ẹ̀ àti Canada wà ní, torí pé àwọn tó ń jọjọ pa group ni wọ́n wà. Their group. Wùmí, shut up your mouth. Ṣé o mọ̀ pé mo ti dákẹ́ ti pẹ́ lórí ọ̀rọ̀ yìí? Shut up your mouth and declare, go and submit yourself to police. Lagos State Governor, Lagos State àti gbogbo yín, ẹ tètè, ẹ tètè dá síbẹ̀, ẹ tètè mú Wùmí, ẹ mú ẹni tó pa Mohbad jáde. Tó gbogbo wọn tẹ máa fi píṣọ wọn tó lé wọn sọ pé eléyìí wà lẹ́yìn wa. Ẹ Ọlọ́run ò bá sí lẹ́yìn, ó máa padà o. Ṣùgbọ́n tẹ bá dẹ̀ ti pé fẹ́ wà lẹ́yìn èèyàn náà, tẹ fẹ́ fi position yín tọrẹ, ẹ lè ṣe bẹ́ẹ̀ náà. Adẹ̀ láti gbọ́.
Wọ́n máa fà yín yọ bí jìgá ni lójijì, torí tí yóò bá lè gbà, kò ní fi lọ ọmọ ẹlòmíì. Bàbá Mohbad, mi àti ẹ̀ ò kì í ṣọ̀rẹ́ o, kò dẹ̀ lè jọ́rẹ́ mi, kì í ṣẹgbẹ́ o, mi dẹ̀ ní rírù tiẹ̀. Ṣùgbọ́n I'm not talking for him, I'm not talking for anybody tí ó bá ń ṣe burúkú. O lè pọ́ ọmọ ọlọ́mọ kó wá sọ pé kí tiẹ̀ wà pressure sí ẹ̀, kó ní tiẹ̀. Ọmọ ẹ jẹ́ golden child ni, ó jẹ́ golden egg ni. Tẹ bá tún ṣe yẹn tán, ẹ máa tún sọ pé ẹ fẹ́ pín ẹ̀ ní pín royalty. Gbogbo ibi tó lówó sí, ẹ máa gba nǹkan nìkan, ẹ máa pa ẹni yẹn. Wùmí, ẹ jọ̀ọ́, mo tún fẹ́ sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀wọ̀n ó sọ bìkan jẹ́ ń play ẹ̀tàn ẹ̀yẹ mo fẹ́ gbọ́. President Bola Ahmed Tinubu, ẹ jọ̀ọ́ sà, daddy mi, ẹ torí Ọlọ́run mo bẹ̀ yín ni, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, torí nǹkan téèyàn ò ní gbà kò ní filẹ̀ lòmí o. Téèyàn bá dẹ̀ jẹ governor àbí tó jẹ anything, kò mí pé bóyá ó ti jẹ gbogbo, kó dẹ̀ jẹ gbogbo Nàìjíríà wọn àmì, kó jẹ gbogbo, kó máa jẹ àwọn èèyàn. Ẹ má bínú, daddy o, àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n ń ṣe yàmàyàmá. Téèyàn bá ti kú mẹ́yẹn, kí ló dé? Wọ́n á ti sọ pé you cannot get justice, ó ti tán nìyẹn. Èèyàn á dúpọ̀ èèyàn báyìí, you cannot get justice. Ṣé ẹ fẹ́ kí Nàìjíríà, I mean, the whole world have a court, world court wà. Gbogbo wọn tó bá ti léyìn tó wà ní power báyìí, wọ́n á já kẹ́ni yẹn, wọ́n ní jókòó, wọn ò ní fẹ́ kó wúlò. Wọ́n á já kẹ́ni, wọ́n máa destroy system, wọ́n máa destroy system, wọ́n máa destroy order, wọ́n dẹ̀ máa protect tiwọn, wọ́n máa destroy gbogbo èèyàn, wọ́n máa protect tiwọn, wọ́n máa destroy wọn, wọ́n á jack gbogbo system. Ah ah, the system is not made for the criminal alone. Ó tí sọ̀rọ̀ tán o. Get Wunmi arrested.
No, all of this thing happening to Liam can never happen abroad.
Now that So he's gone to TV.
Shut up. All this thing that happened to Liam can never happen. I never support anybody to bully Liam. Since mo ti sọ̀rọ̀ sí, ṣé mo sọ̀rọ̀ Liam ní burúkú? Did I talk bad about Liam? Stop doing that. Baba Liam should not, I mean, that Baba also should not anybody tó bá ti sọ̀rọ̀, torí nígbà tí Bukky Jesse gan sọ̀rọ̀ ẹ̀ tó ń bully Liam, I came out to support that. If you ever bully Liam, oh, you get justice. I don't go after children, but at the same time, nobody have the license to kill anybody. Don't use that little baby as an excuse. If you love the baby boy, you have to expose, you expose the killer of that boy to the whole world. You won't keep anything secret. You hate the boy because you believe you are going to have a child. You are just waiting for the boy to be buried and the case to be forgotten. Then you start your life in full, you marry. Then wàá bẹ̀rẹ̀ sí, máa bẹ̀rẹ̀ sí, wàá bẹ̀rẹ̀ sí ṣe idán gangan. Ẹ máa máa ná owó yẹn. You be spending the boy's money and then you be enjoying your life. When you love that boy, Liam, your son, tell the whole world who killed the father. And if it's you, by mistake, you fought yourself. There was a fight, and then there was a mistake. Anybody, you can be forgiven. But you are not remorse. You believe you are clever. You believe that some people are supporting you because they are going to pay them some time. And then you can go scot-free. The case has to be buried. Everything has to be forgotten. That's not true. It's not done. Wùmí, sọ ẹni tó pa gbogbo ìmùlẹ̀ tẹ́ lọ ṣe yẹn, a ti sọ fún yín pé kán bá wa break, kán dẹ̀ bá wa sọ gbogbo àwọn tó ń terrorize Nàìjíríà, àwọn cultism yẹn, gbogbo yín pátápátá, àtẹ̀yìn Gen Z o, àtẹ̀yìn old one o, old cargo, gbogbo yín tẹ́jọ́ ṣe terrorist, tẹ́jọ́ ń pààyàn, tẹ́ ń jẹyàn, tẹ́ máa ń fèèyàn ṣe tutù, all of you, a ti sọ pé kán dissolve yín by by declaring all of you as a terrorist, because terrorist ni gbogbo yín, so that you can be free. All the secret ẹ̀ ń cover yẹn, tó bá ti pé tí n bá sọ ń sí o, wọ́n á pa ẹ́. Á ti sọ fún wọn pé kó ń disturb gbogbo kíní yín. Ẹni tó bá ti pààyàn, wọ́n máa pa ni o. Wùmí, tó ṣe ohun tó ṣẹlẹ̀ yìí, o gbúdọ̀ lọ jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan. You confess it and your sin can be forgiven. But when you tó bá wà ádámà bẹ́ẹ̀, tí àwọn ẹ̀dẹ̀ mọ̀ pé irọ́ ló pa, táwọn èèyàn mọ̀ pé gbogbo ohun tó ń sọ yìí, irọ́ pátá ni láyé àti lọ́run. Torí ẹ̀ mo ṣe chat fún ẹni jẹ́ wọ́n wá rí pé, eh, she's coming after children, are coming after Liam. Ṣé mo ti wá after Liam? Ṣé mo bú Liam àbí mo ṣépè fún Liam báyìí? The love we even have for the Liam gan, òun la ṣe sọ fún ẹsìn sọ ẹni tó pa Liam, tó pa Mohbad, tó bá love Liam, sọ ẹni tó pa bàbá ẹ̀ fún, tó bá jẹ́ pé òun ló bí fún. Stephen Ọláyínká Délé, òun ló bí Sarah tolúwa ní Jésù tó fi Olúwa ṣe yìí. Olúwa ṣe yìí yẹn, òun ló fún Sarah, bàbá tó bí ló fún. Adébùkọ́lá, orúkọ bàbá ìyá bàbá ẹ̀ ní bàbá bàbá ẹ̀ ló fún. Some names máa ń pè yẹn fíù ló jẹ́ ètè mi fún fúnra mi nínú tẹ̀. Orúkọ tí bàbá ẹ̀ àti àwọn siblings bàbá ẹ̀ tó ń fún ni mo máa fi ń pè yẹn. Ọmọlára, gbogbo ẹ̀, all of them ni wọ́n dá orúkọ fún, because I look for that baby very well kí n tó rí ọmọ yẹn bí. Ìfẹ́ tí mo dẹ̀ ní sí ọmọ yẹn, àti pé níjọ́ kan náà mo ti lọ bọ̀bọ̀ yẹn rí tó kú yẹn. I remember it. That's why mo ń pray, mo ń gbàdúrà fún. If I remember the sin, mi ò kí ń rántí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí, mi ò rántí ìjà tá a jà, máa rántí good side àti gbogbo bí èṣù àti àwọn ọ̀tá ṣe ṣe tó ń forfeit gbogbo effort tèmi. Ọdún ìwọ ò ní effort kankan lórí ẹ̀ o, torí lórí bọ̀bọ̀ yẹn mi ṣiṣẹ́ dáadáa. I pray. Mi ò dẹ̀ ń fẹ́ ṣiṣẹ́ lórí èèyàn kí n fẹ́ kán wá forfeit ẹ̀ mọ́ mi lọ́wọ́. Òun dẹ̀ ló wá àláwọ̀ wọn. Ṣùgbọ́n despite that, I'm still fighting for him pé ìyà ò lè jẹ́ ọmọ ẹ̀ lágbára Kristi. Ọmọ ẹ̀ tó wà Nàìjíríà yẹn gan, tí ìbá jẹ́ wípé bàbá ìyá ẹ̀ ya wèrè ni, ìyá ẹ̀ jẹ́ olóògùn kà, ó ti ṣèkà fún mi, kò sí nǹkan tó máa ní kí n má máa send owó sí ní bá ti lówó. Bẹ́ẹ̀ ni mo sọ. That is me for you. Tó bá love ọmọ yẹn, when you love me, the white people say, when you love me, you love my dog. Mo bá tó bá jò ló lọmọ, kò gbájálẹ̀ fún ẹ, ọmọ ló gbélẹ̀ wàá sọ, ó máa bò, wàá máa wà boast láti sọ fún àgbáyé pé nǹkan báyìí báyìí ló ṣe é. Àníjà tó tọ́ wọ́n ti sọ, ẹni yẹn ò sọ fún ẹni, ó lẹ́ ń jà, ó lẹ́ ìjà nínú mọ́tò, ó níjà yẹn lòún dá sí. Ìyẹn bọ̀bọ́ tó sọ pé òun ló pa á, tó lóun wọ́n jọjà yẹn pé wùndù yẹn ní kinní kan ṣe, ó lẹ́jọ́ níjà, ó níjà yẹn lòún dá sí. Níjọ́ yẹn náà mo sọ fún mi ní, what is your business with ọkọ àtìyàwó ń jà? Ọjọ́ yẹn mo tó ti yé mi pé, ah, ẹ pọwọ́pọ̀ pa bọ̀bọ́ yìí ni o. Ọlọ́run fi wọ̀n mí pé obìnrin kan wà láàrin wọn. Obìnrin yẹn wá sọ fún gbogbo wọn, wọn ò gbúdọ̀ jẹ́ kó mọ̀. Ọlọ́ọ̀ ilé ìmọ̀ ẹgbẹ́ mo sọ ní day one, ní ọjọ́ tó kọ́kọ́ kú, I mean nígbà tó kú, mo ń gbàdúrà sí. The Lord show it to me, five people. Obìnrin kan dẹ̀ wà ń bẹ̀, mo jáde, mo wá sọ exactly ní ọlọ́. Jẹ́ kí n sọ fún ẹ, Wùmí, Wùmí, àṣegbé ò sí láyé o. Ó wò ó pé tó bá dàgbà kí sì nǹkan kọjá kágo kọjá lórí ẹ. Liam gangan fúnra rẹ̀ ò fẹ́ràn ẹ o, torí o ti ṣépè dáadáa fún Liam yẹn náà fúnra rẹ̀, just for your sin to be forgiven, for this case to be buried. Ní ìwọ tá a rí tí ojú ẹ̀ wú báyìí, àbí wọ́n wá initiate ní ọjọ́ yẹn ni? Torí wọ́n tí mo tún máa ń mọ̀ tó máa wá ń ṣe ni pé wọ́n tún sọ fún wa ní pé àwọn kan ò nínú group pé ọkọ ẹ kúrò nínú ẹgbẹ́ òkùnkùn kan, wọn àwọn kan new fresh wọn wá initiate ẹ̀ ní ọjọ́ yẹn. Wọ́n dẹ̀ jọ initiate gbogbo yín. Bóyá tán ṣe ń nà yín, torí nínà náà máa fi ń ṣe ẹgbà fún yín, náà máa fi ń ṣe kinní fún yín. Tẹ́ ẹ̀ bá ti gbogbo yín ò bá ti san owó tó tó, àbí tó bá àwọn tó fẹ́ initiate yín tó bá lówó jù yín lọ, wọ́n máa ní kán máa nà yín ní ọmọ kéékèèké. Tó bá dẹ̀ jẹ́ ní tó ṣẹlẹ̀ nìyẹn, let us know. Tí wọ́n dẹ̀ kúkú fi system sọ pé òkè ẹni ṣètò àwọn yòókù o, but ẹ fi system àwọn ọ̀gá yín tó máa ti fún wọn ní ọ̀dà látòkè pé ẹni ṣètò àwọn tó kù o, ṣùgbọ́n kẹ́ fi system pa Mohbad o ní ọjọ́ yẹn. Tó bá jẹ́ yẹn náà ni, tell the whole world, ọmọ yìí ó ní àpá lọ́rùn, ọmọ yìí oríṣiríṣi nǹkan, àwọn èèyàn mọ̀ pé wọ́n pa á ni, ó dẹ̀ kọ̀. A mọ̀ pé ìmùlẹ̀ ní cultism, terrorism dẹ̀ ní. Kò dẹ̀ sí nǹkan tí terrorism ń jẹ ju kó jẹ èèyàn, kó mu ẹ̀jẹ̀ ní tó bá da kán bàjẹ́. Tó bá jẹ́ ní tó ṣẹlẹ̀ nìyẹn, Us ọ̀rọ̀ òkín tóbi ká fọ̀bẹ bù ú. Ọ̀rọ̀ tá a mọ̀ pé àwọn èèyàn lè sọ, òun ló ń gbọ́ tí wọ́n ń tú àṣírí ara wọn, tí wọ́n ń sọ jàǹjástík ọ̀rọ̀ yìí. Ah ah. Àwọn èèyàn sọ̀rọ̀, gbogbo ayé ń sìn, wọ́n ń tú àṣírí ara wọn for peace to reign, because any sin you cover, then the sin is that you are not yet repented from it. If you confess it now, definitely o ti fẹ́, o ti feel remorse ni.
Stations.
Yeah.
He said this. So what happens next now?
Okay, so myself and my lawyer, we were going to the court to report this whole incident to the court and to also get the permission from the court to get DNA done under their supervision.
Right. So the court will supervise this.
Yes.
So your lawyer is saying that you guys are going to the court to say, let's do this DNA.
Yeah, under your supervision.
Under your supervision, right.
Yeah, and we might probably, we don't know, publish it online for people to To see.
To see. So you ask the court for permission to publish the DNA.
Yeah, so we can keep them updated on how The whole thing is going on, because I feel like my calmness will just make things worse.
this is going.
In 5 years, we will be here till forever. I know DNA will be done because it seems uninterested.
It seems that ever since Mohbad died, you have not even had time to grieve your husband.
I've not even want the death of my husband. Like, I've not even seen closure at all. You know, it still feels like my husband is still alive because he is in Yaba morgue. He has not been buried.
He has not been buried.
Yeah, he has not been buried. He has not been buried. It's so sad. He has not been buried. And he's been pieces twice. You know, they literally did two autopsy. The government autopsy and the private autopsy my father-in-law did. And I can tell you for a fact that there is no genuine reason why he's still there. My father-in-law has no genuine reason. But, you know, he's been granting interviews saying, oh, the government do not want him to get justice. The government is this, the government is that. Like, he's been manipulating the public. Like, he has said so many things. Like, you know, people, like, I don't feel like there's anything that people would say, people would, like, this public, the people in public faces would believe again, because a lot has been said. You know, he's been granting interviews saying the government have been the one delaying my husband's the inquest. Meanwhile, it was one of his supporters that, like, the woman has been on, like, the woman is always on TikTok 24/7. Just, you know, all those American women. So the woman was so much interested in the case, and the woman later got to realize that my father-in-law was not being truthful to her. So she said she wants to, like, she's interested in the case and she wants to have a personal lawyer to join the inquest.
Listen to this.
So the lawyer submitted an application to the coroner, to the magistrate courts that he wants to join the inquest, and he also wants the inquest to start from the beginning again. Like, he wants us to start all over again.
That'll be a third process.
So the lawyer and the judge at the court has been, you know, there's been back and forth.
On that matter.
That is why the inquest is on hold. But my father-in-law has been granting interview, manipulating the government.
Excuse me, Wunmi, that's a big, is a big lie. How can somebody on the Facebook, just person that is blogging on the social media, you are telling us now, you are telling the whole world that the person is more bigger and more stronger than the whole judiciary, I mean, judiciary of Nigeria. That that woman actually, she is the one that is holding down the coroner inquest. Òun ló close down coroner inquest down. The people supporting you, they are powerful, they tried. I know people who are powerful also, wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. But you see, when some people tó bá ń play smart, tó kàn believe pé àwọn ọgbọ́n ju gbogbo èèyàn lọ, tó dẹ̀ fẹ́ máa ṣèkà fún àwọn èèyàn, tó dẹ̀ believe pé àwọn kàn fẹ́ máa, àwọn làwọn ní ìgboro, àwọn máa gbádùn kiri. We just want to cast them, simple as that. This is a lie. Coroner inquest ẹ bẹ̀rẹ̀ nǹkan tó ní wọ́n lẹ́yìn lẹ́ ń dá, anybody ò lè dá yín dúró. So the woman is looking for lawyer ni. What that woman, the person who actually who said he has interest in that case, Ṣé ó sọ fún, okay, coroner inquest pé please oh, well, you have to hold on for me till I'm ready to get a lawyer or what? Torí I don't understand. They said that the woman is the one that actually caused the kiriko because say your father-in-law is lying kiriko kiriko. Your father-in-law can be a liar, ìyẹn ò kọ̀ wá. But nǹkan tó kàn ṣẹlẹ̀ náà ni wípé coroner inquest tó bá jẹ́ òun ló náà tó kàn sí coroner inquest. Wùmí, you are you ẹ ń pa irọ́. Nǹkan tí Ìyábọ̀ Òjó tó lọ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lẹ́yìn tí wọ́n ti sin Mohbad, ẹ gbogbo ẹ̀ pátá ló yé gbogbo àgbáyé. Fún àwọn abiyamọ tó tọ́, kì í ṣe àwọn ẹ̀yìn ìkà tẹ́ máa pa èèyàn tó máa sọ pé ẹ máa pa èèyàn wá gbẹ́nìkan dìde láti wá máa ṣe là ẹ máa pa ti Nàìjíríà, ẹ máa lọ gbẹ́nìkan dìde. Irọ́ o, Wùmí, babalá irọ́ ló pa. Gbogbo story ẹ wọ́n kò ṣe dáadáa, but babalá irọ́ ló pa.
So you're saying even your father-in-law is also part of the process that is delaying the burial?
That is the funniest thing.
That the burial of his son is being delayed also because of all this drama the father-in-law is causing.
And he knows what to do to get things done. Like, all he has to do is just talk to that woman because they used to be friends before they had issues. So all you have to do is just talk to that woman so that the woman can probably withdraw or.
Withdraw what? The woman is the one telling the coroner inquest. Which woman is that? Who is the powerful woman in America that is in Nigeria, living in America, that is holding down the, I mean, coroner inquest? Who is the person? Ẹ ṣí coroner inquest sílẹ̀ o. Okay, maybe the woman ṣe rí. Ah, Wùmí ń pa irọ́. Woman yẹn ló, woman yẹn, ṣé woman yẹn ló hold the coroner inquest pé wọn ò gbúdọ̀ hold o, ẹgbẹ́ ọ̀tún tó máa kó lọ withdraw àbí? I don't understand. You just try to pay everybody off that kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe, ṣe bẹ̀rẹ̀ sí máa ní pé kó gbé wọn àwọn tó pa èèyàn ní kínní, ṣé wọ́n lè lọ sí magistrate court? Ṣebí àwọn kan ló ọmọ tó gé orí yẹn, wọ́n ti gbé lọ court direct now. They should, if the coroner inquest is not working, they should. They are coaching Wunmi now. Somebody say, "Wunmi, you are a bad girl. You are so manipulative as young as you are. Bẹ̀rù orí ẹ̀. Ó bẹ̀rù orí ẹ̀ rárá. Orí ìwò. Orí wọ̀nyẹn tó ń gbé káàkiri wọ̀nyẹn. Àwọn orí burúkú tó ń gbé kiri."
They can just make an agreement so that the court can open the coroner inquest, but he has refused to do the needful. Instead,
Who is the woman that is older, stronger than the whole judiciary of, I mean, kí lorúkọ Lagos, I mean, Lagos State, kí lorúkọ Attorney General of Lagos State, àbí kí ni? The woman is powerful. All of you must be crazy.
He was always going on interviews, screaming the government's name.
But he's the one delaying the process.
Himself, him and his supporter.
Do you accept the result of the coroner's inquest?
Man, that is another question. That is another hurtful question because I knew that there is a nurse involved in this case. He reacted to injection. And since my husband, even the night my husband died, my father-in-law got to the house.
You see, ọ̀tọ̀ ní question tó béèrè tó ń béèrè, ọ̀tọ̀ ní answer tó ń dáhùn.
The nurse even narrated everything that happened to him. In fact, my husband's manager wanted to get the nurse arrested that night, but he asked us to let her go. That he does not have any business with her.
The father-in-law asked you them to let the nurse go.
That we should let her go. That he doesn't have any business with her. And you know,
Yes, if your father-in-law said the nurse should go, is your father there when you call for the nurse? Your father-in-law wasn't there. He just believed that the nurse is possible. Nurse is not the problem. He knows.
He knows that the nurse is not the problem. Ó ti rí pé, but nǹkan tó kàn ṣẹlẹ̀ ní the beginning ni pé the guy compromised with you guys. All of you bond together, and they promised your father-in-law also some money. So your father-in-law know very well, quite alright, that the nurse is not the problem. You fought. Something happened. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. So that's why ṣe ní kó máa lọ. So all these nurse yo, all the kiri kan onímọ̀jẹ̀ bẹ̀yìn jẹ́ pé, what happened to your husband before you call nurse? He said he fought with his friend. So he fought with his friend, but ojú tiẹ̀ wúwo báyìí, ó ga báyìí, ó ga gègèrè báyìí níbi tó ti lọ sí òkú. And you said that in fact wọ́n gbé Liam, wọ́n gbé sínú nylon báyìí, wọ́n fẹ́ kidnap Liam wọn lọ́wọ́. You think maybe after telling this story everybody will be amazed and forgive you, and then it gets a lot of people upset. I tell you, like me, when I saw these things, like, you believe that people can just pardon you, but the way you want to help, mama ṣe bíi pé alágbára ni yín, ìbá ṣe máa ní kó rí nìyẹn, àbádẹ́ ti gbé sí public, ó ti tán nìyẹn. Ẹ máa jáde nǹkan tí ó rí bẹ́ẹ̀ tá ń wò báyìí kòrókòrò bí àlùfùlání náà ṣe sọ pé ẹ ọmọ yẹn ń kọ́, ó lọ róúnjẹ fẹ́ nìyẹn ni. Ẹ má máa support àwọn tó pààyàn. Sọ̀rọ̀ tán.
Even despite the begging that a lot of people begged him not to bury my husband, but he insisted I was going to.
They said, what do you think about the autopsy? The question tó ń béèrè nìyẹn. Do you believe what they said about the autopsy? Kìnìkan kìnìkan. Kò sọ pé no, kò sọ pé yes.
Bury. In fact, even the day they wanted to bury my husband, they didn't inform me. I got to know online.
Your dad, the day they want to bury your husband, they didn't tell you. You got the form online. Ọjọ́ wo ló kú? Ọjọ́ tó kú, ọjọ́ kejì kọ́ lẹ sí ni. So àti pé bóyá wọ́n ti gbé sílẹ̀ tipẹ́tipẹ́ o, ó ti pẹ́ o, wọ́n wá fẹ́ lọ sí máa wọ́n sọ fún ẹ, ó ti ń purọ́ ju kó sì lọ. Mo ti hate ẹ.
You're not informed that you were going to bury your husband.
Mr. Chu, a whole lot has happened. Even the day my husband, even the day of his burial, they wanted to kidnap Liam from me at this time. Like my father-in-law and his, there's one woman, the one is like his, I don't know, I don't want to call it the one is, but they are like they have a relationship, sha, they have a close.
Let me tell you, I just want to be sincere with some people who are still here for this moment. Do you know that day they actually, Baba Mohbad ó ṣe mistake kan pẹ̀lú ìyàwó ẹ̀, ṣó ti yé? Àní gbogbo nǹkan tó dẹ̀ sọ náà nígbà tí wọ́n bẹ̀ẹ́ tán náà máa fún lówó, because a lot of them are involved. Àwọn gbogbo àwọn wèrè kan báyìí náà wọ́n wà involved gan o. Ó ti yé mẹ́yìn, àwọn a lot of people wà involved tó ẹ̀yìn ṣe ń fowó ṣe nísìnyí, wọn ò fẹ́ kémi máa dá sí mọ́. Wọ́n ṣe sọ pé ẹ ohun, that's why they are using some people also, that she's going after children. I'm not going after Liam, I'm after Wunmi and the people who kill Mohbad. Liam, I'm not going after children. But don't use, after committing crime, you kill other people's children. Don't now put your children in the front and use your children and start telling us that she's going after children. Stop it. Stop your cultism. Stop your terrorism. Stop your bushes. Stop your brain. I mean, your game. The woman, in tí gbogbo wọn fi sọ, wọ́n ti mọ̀ láti yọ yẹn pé Wùmí, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ń jà, wọ́n ló ṣìtì nǹkan bẹ́ẹ̀. Inú bí bàbá yẹn, of course, wọ́n bá ti mọ̀ pé ikú ọmọ wọn yẹn ó ti ọwọ́ ẹ̀ wá, wọ́n máa fẹ́ gbọmọ ni. Ẹlòmíì gan máa lóun kọ́ ẹ pẹ̀lú ọmọ, but owó yẹn gan wà ńlẹ̀, torí ẹ̀ náà ṣe ní wọ́n ṣe ní wọ́n fẹ́ gbọmọ. Àwọn family mélòó ló béèrè ọmọ mi látijọ́ tí bàbá ẹ̀ ti kú náà, kó tó di pé bàbá ẹ̀ gan kú? Family mélòó ló béèrè ẹ̀? Oní wọn ni wọ́n fẹ́ kidnap ẹ̀. Ó ti ń parọ́ ju ní nǹkan tá a rí pé face to face gbogbo nǹkan ṣẹ́ni pé gbogbo fídíò yẹn ti kúrò lórí media ni. Ó ìwà náà everywhere, yóò sì wà ń bẹ̀. Tó bá fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀, bóyá wọ́n ti rí nígbà tó kọ́kọ́. Anyway ṣá, wọn kò torí ẹ̀ ló ṣe máa ń da kí wọ́n máa compromise faith ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe fún yín yẹn, nígbà tẹ́mi wà ní Canada bíbá, wọ́n ti wá bẹ̀ mí sọ̀rọ̀, wọ́n ní kémi sọ pé orí mi yí. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí n sọ àwọn celebrity tó wà mí, àwọn blogger tó tún wà lórí social media, wọ́n ti sọ pé ẹnìkan wá bá mi pé tí bá ti sọ pé orí mi yí o, tó pé gbogbo nǹkan tí mo sọ yẹn pé ẹ so wọ́n lè fún mi lówó. Ìgbà yẹn, I said I want to move from Quebec to this place. They said if I said that, if I should accept that, so then they will give me money. And they started announcing it on social media. All the bloggers started saying that, ah, Auto Bola is mad. Ẹ̀yà ẹ̀mí kọ́ ló mọ mad. Gbogbo àwọn tó sọ ẹ̀, gbogbo ilẹ̀ máa mad. Gbogbo wọn pátá tó sọ̀rọ̀ yẹn ló gba license mi, ló ní license madness. Àwọn tó wà ní Dublin àti tó máa ń sọ̀rọ̀ ẹ̀ yẹn tó ń pè ní ògúfe, ó sọ orí chat ẹ̀ náà pèsè báyìí.
Ni wọ́n ń sọ. Wọ́n dẹ̀ tí wọ́n sọ wọ́n olówó kan Nàìjíríà tó ń jẹ́ orúkọ mi náà sọ pé ó ló fẹ́ fún mi lówó 60,000, kí n sọ fún kí n cover orúkọ Wàsíù, kí n cover orúkọ Wàsíù. I'm going for now.